Jíù àwọn máa ṣàjẹ, máa ṣe ẹgbẹ́, máa lá ẹ mọ́lẹ̀, mo ń fèyí ara mi tàfàlà, mo fi ń ta ká ìtorí ọ̀rọ̀ ẹni náà. Tó bá gbé mi ní nǹkan ṣó ní sanwó mi ni. Ó ń ṣiṣẹ́ nígbà tí ìyá mi nǹkan tẹ́ fi jura yín lọ kò pọ̀ tó èyí tí mi àtọmọ ẹ fi jura wa lọ.
Ṣọ́kọ ní àbíyàwó dídí lórúkọ tó ń ṣe é jẹ́ tó bí ẹni.
It's better you go back to where you are coming from. Torí mi ò mọ̀ nǹkan tó dé tó ṣe wá ń kọ̀lẹ̀kùn mi ní 7:30.
Jọ, torí Ọlọ́run, jọ.
Tó bá wọ̀ wá kó ṣe kúrò bẹ́ẹ̀. Ó rẹ̀ gbọ́dọ̀ jáde kúrò lẹ́nu géètì yẹn. Any problem ò realize pé nǹkan kan ṣe yín. Kí ló obìnrin yẹn gbé fún yín jẹ? Ṣé òun nìkan ló máa kọ́kọ́ fún àìní?
One, two, three.
Èmi ti dáná lánàá, máa dáná lé
ọkọ ẹ̀ máa dáná.
Ìyẹn kọ́ ló máa ń kí n tó you sometimes rice oògùn àti
Mi ò wọ mọ́tò, bọ́lá mi ò wọ mọ́tò. Gbọ̀kọ̀gbọ̀kọ̀ ni.
Ọmọ olórí ẹbí wọ́n ní ó wá ọkọ rẹ̀ wá, ó la ọmọbìnrin nígbà tí ní wáì.
Ọkùnrin bẹ́ẹ̀ ṣe. Ẹ wá tí lẹ́gbẹ̀ẹ́ sọ pé fẹ́ mọ́kọ mi jáde.
Kí ló rí náà? Ìka lọ ṣọ́ra ènìyàn náà ti yà.
Wọ́n bá ti bí ẹ̀dá wọnú mọ́tò yẹn.
Tó bá wù ọ́ ló fún ọbẹ̀ ṣe owó lò sọ parí. Ilé èlò.
Èmi tó yẹ pé mi lè ní mú jáwá fún wọn. Aláàánú mi àti ẹ̀rọ ìṣe olóògùn èkuru. Olóògùn èkuru náà mo ti lọ olóògùn gidi Gbogbo kí ni gbogbo wèrè.
lẹ́nu àná sóni. Máa pa á gbogbo lẹ́yìn. Máa pa á wọ́n wọ́n ní gbogbo. Mo ya wèrè gan o. Kò sí sáì tí ń lè ṣe, mo lè ṣe sísọ́ọ̀sì máa ti ẹnu bọ̀.
Gẹ́gẹ́ bí gbogbo àwọn òṣèré tèmi ti gbà wọ́n ṣe ní ìrìn ẹ̀ máa rí ìtò máa ní téńté báyìí.
Gbogbo jọ má jẹ́ kí wọ́n
Jẹ́ kí madam mọ̀ ní àti wọn. À ń gbé àga sí ìrìngò kẹ́ fún mi lówó, àwọn sọ pé daddy mi fún mi lówó.
50 million lówó mi kò dẹ̀ dín anything. Mo ti dára o.
Ojú méjì là á lò.
Má wulẹ̀ bẹ̀bẹ̀ because ó ti late for ẹ. Mo need kidney. Mo need ojú ẹ̀.
Wọ́n pa mí ni.
Ó máa kúlẹ̀ ní tẹ́lẹ̀. Kí iná wọlé yẹn lórí. Kí iṣẹ́ wọn lánàá orí yẹn pé mo fẹ́ jèrè. Ó wá sọ fẹ́mi ní 9 minutes wípé òun fẹ́ lọ fẹ́ yàwó.
Ó ti má dà wọ́n wà dà. Àǹtí mi, àǹtí mi, èmi ti lọ, èmi ti lọ, èmi ti lọ.
Láwọn ikú àwọn ayé lọ́wọ́ kalẹ̀. Bọ́lá ti dá wàhálẹ̀. Bọ́lá ti dá wàhálẹ̀.
Ìpolongo ẹsẹ̀ rẹ̀ tètè bẹ́ẹ̀ wá gbẹ́bọ́.
Ẹ ṣe báyìí. Bí o bá fi nǹkan sẹ́nu mi, àti pé tí ẹ bá fi nǹkan sẹ́nu mi, kò lè mú ọkọ mi. Torí tí o máa ń ṣe bẹ́ẹ̀, ṣé ẹni tó bá fẹ́ tọrọ owó, ṣé ẹni yóò tẹ́ gbé sórí ìlú máa gbé sórí.
Mi nílẹ̀ gbogbo nǹkan tẹ́ ẹ sọ yìí.
Ní kíkọ ẹ̀ tí mo ti wẹ̀ tó lówó fún látẹ̀kọ̀. Ìyàwó mi ló máa ń pè ọkọ mi Margaret, my one and only Margaret Thatcher. Can you imagine the extent of embarrassment, public disgrace ìyàwó ẹ̀ tóbi?
Kí ló tó sọ̀rọ̀ bí wọlé kámí lọ́wọ́? Bó ṣe gba ọkọ jẹ́ ló ń bá everybody jà ẹ sọ mo ní Margaret. Ó náà wá sọ̀rọ̀ ẹ̀bí Thatcher. Tí ẹ bá fojú sunkún ẹ̀kẹ́ lọ́mọ àlè ni ṣe ní ẹjọ́ ya wèrè ni wọ́n sọ fún mi pé mi kò gbádùn.
Ó dẹ̀ ní gbádùn títí lẹ́yìn.
Jọ, kí ló tún fẹ́?
Ṣé ọlá ìgbà tí mo ti lù ú kó máa bọ̀ lẹ́yìn kò lè sí problem. Èmi àti ẹni kí ló fẹ́ ṣe yẹn lọ? Owó o fẹ́ fi ní tẹlifíṣọ̀n àbí wàá wọ́n fíìmù yẹn tó máa sọ ẹlẹ́yìn mò ń bọ̀. Ó fẹ́ máa ó fẹ́ máa ṣé kò fẹ́ wọ fíìmù sísì lọ ó yẹ máa bọ̀ súnmọ́ bíbí báwo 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 sọ lórí ẹ̀ báwo báwo wọ́n fẹ́ sọ̀rọ̀ sí mi.
Coming soon on Okiki Premium TV.